Mo rí ìfẹ́ wálẹ̀ ẹ̀ pọ̀. Ká tẹ̀ appreciate pé o ti bá mi sojọ́ látàárọ̀ tó fi ń keep company mi. Ṣebí with the next 10 to 15 minutes nsìn, máa ṣàdélé, adé continue bí tá a hang ẹ̀ sí. Anyway, ẹ ṣe tẹ́tí ń keep company wa látàárọ̀ o. A dẹ̀ ti fẹ́ dé site tá à ń lọ báyìí. Ṣé ẹ̀ẹ́dẹ́ lè kúrò lórí fóònù ká pè yín padà tẹ́ bá tún fẹ́ sìn wá délé? O kúrò lórí fóònù kẹ̀. Ẹ̀ẹ́n, ó fẹ́ máa wo nǹkan tí wọ́n ń ṣe. Nígbà tó mọ̀ pé ó fẹ́ mọ nǹkan tí wọ́n ń ṣe, kí ló dé tí wò tẹ̀lé mi wá kó wá wo iṣẹ́ ibi tí àwọn libra tó ń ṣiṣẹ́ ń bẹ̀ bá ṣẹ́ dé? Ó dàá, mo ti gbọ́. O máa tún jẹ́ kí n tún hold fóònù lọ́wọ́ báyìí sìn. Àbí wàhálà wo lè báyìí? Ah, ẹ̀ẹ́n, kò ń ṣe iṣẹ́ bó o ṣe tẹ̀lé mi wá ń gbà tó mọ̀ bẹ́ẹ̀. Ok jàre, mo ṣáà ti gbọ́. Wọ́n tó mọ̀ bẹ́ẹ̀, ṣe bó yẹ kó tẹ̀lé mi kúrò ní kájọ wá síbí. Ṣáà jẹ́ ń ṣe fídíò bẹ̀ fún ẹjọ́. Ah, iṣẹ́ kékeré mà kọ́ ló wà níbí. Ah, ah, iṣẹ́ bẹ́ẹ̀ ti lọ gan.
Dáríjì mi.
Àní kò sì dúró náà, mò ń gbọ́ nǹkan kan, mo fẹ́ farabalẹ̀ bóyá bíbá yìí ni.
Ọlọ́run ṣàánú fún mi gẹ́gẹ́ bí ìṣòwò ìfẹ́ rẹ̀, gẹ́gẹ́ bí ronú ọ̀pánú rẹ̀.
Kí ni mò ń gbọ́ yìí?
Mi nù kúrò.
Ẹ wọ̀, má dọ̀wọ̀, má dọ̀wọ̀, má dọ̀wọ̀. Ẹ kí ló fẹ́ ṣe? Ẹ jọ́ kí ló ṣe? Ló fẹ́ parẹ́ síbí. Kí ló ṣe?
Kí lè wọ́n káàkiri, ẹ jẹ́ kí n ṣe kọ́ tí mo fẹ́ ṣe wọ́n sá fún ọ̀nà.
Èmi ni mo ní bí ṣé wọ́n fẹ́ parẹ́ sí wa lọ́rùn bíbá yìí ni. Mo nífẹ̀ẹ́ máa pè é padà. Èmi ni. Sorry for what? Ẹ fẹ́ lọ para yín síbòmí náà, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ wá mi jàre. Ṣé ẹ fẹ́ lọ bòmí lọ para yín náà? Ẹ fẹ́ lọ para yín síbòmí. Kí ló lè tó yẹn? Ẹ má dán wò, kí ni o bá wàá ṣe yín? Pé kí wàá para yín kalẹ̀ lẹ́fẹ́.
Pàdé ọláìkúfè.
Ó rọ̀ dáadáa. Ó rọ̀ dáadáa.
Àrí, kí ló tí wọ́n máa ń dúró kí everybody jẹun tán kó tó jẹun?
Ó mọ̀ pé daddy àti mummy ò kí máa ń sábà jẹun tán. Ìwọ náà dẹ̀ rèé, ò like oúnjẹ púpọ̀. Ìdí nìyí tí mo fi máa ń dúró dè yín so that oúnjẹ ò ní lè waste.
Kí ni freezer wà fún?
No, she's right. She's right.
Ó ti ṣe nǹkan tó ń ṣe tán.
Bẹ́ẹ̀ ni.
Oúnjẹ wà ní kitchen.
Ah, ẹ ṣé.
Ah! Gbà wo ló tún mọ́lẹ̀ mọ́lẹ̀? Gbà wo ló bẹ̀rẹ̀ sí ní jí ẹran? Ibo ló ti rẹ́ran?
Mi ò jẹran jẹ. Mo rí ìfẹ́ ló fún mi ní ẹran gbà torí pé kò sẹ́ran ni mo jẹ.
Ẹ gbà mí, mo rí ìfẹ́ fún ẹ lẹ́rùn. So ẹnu tí ẹ wá wúwo lágbárí ẹ láti sọ pé ó jẹ.
You can imagine.
Ẹ fóònù ló wà lọ́wọ́ yẹn.
Morífẹ́ ló fún mi ní fóònù, ó ní pé fídíò kan wà tó fọ́ni lórí fóònù, ó wá ní kí n wò ó.
Orí ẹ̀ ti dàrú. You're touching my angel's phone. You're touching my angel's phone. Ẹranko. Ẹjọ́ ẹ̀kọ́. Ó yẹ kó ti mọ àyè nínú ilé yìí. Don't you know?
Kúnlé, you talk too much. Òun gan mọ̀ wípé òun máa jẹ ìyà, ó dẹ̀ máa jẹ ìyà yẹn ní gidi ni.
Definitely.
Morífẹ́ ṣì máa wá gba fóònù lọ́wọ́ mi.
And so what? Kí ni mí nìyẹn?
Kó má lọ bá yín níbi tẹ́ ẹ ti ń nà mí.
Kò sí kó má jìyà náà tẹ́lẹ̀. Ṣé o mọ̀ pé ó ní outstanding kan lẹ̀ tẹ́lẹ̀?
Bẹ́ẹ̀ni.
Outstanding wo ló mọ̀ tí mo sọ?
Outstanding ìyà.
Oh, good, you know. Reason tó ṣe máa wá jẹ́ ìyà ilé yìí sìn nìyẹn. So that kò ní wà piled up pẹ̀lú ètò wà nílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣé bàbá ẹ ló fi owó ẹran sílẹ̀ ni?
Ó ti wá lórí láyà, ó mú fóònù ọmọ tèmi.
Can you imagine?
Tó pọ̀, tó pọ̀.
Ó dàbí pé àwọn kan náà bí mi. But èmi kúkú mọ̀ pé Bọ́lá Tító ló bí mi. Ó ru oyún mi fún oṣù 9, ṣùgbọ́n kò pọ̀n mi fún ọdún 3. Ara àwọn ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ tí kò fi pọ̀n mi fún ọdún 3 náà ni mo ń jẹ ìyà ìdòní. Ah, Ọlọ́run, mo kú mọ̀ pé wàá kó mi yọ.
Erife, it's time for your outstanding. I'm sure you understand.
Yeah.
Oh, good.
Sweetie.
She understands.
To an everlasting relationship. Yeah.
Oh, yeah.
Okay.
You know what? It gives me so much joy and happiness when I see fear in you.
You are crazy.
I love this moment.
Come on, Fem.
Don't forget the rules.
Fem.
Ẹ̀rí ìfẹ́ ò gbọ́dọ̀ gbọ́. All right? Yeah.
Daddy, Mommy, thank you so much for today. I really enjoyed myself.
You're welcome, darling.
You're welcome.
Ah, mi wọ́. O ní lè lọ sí ìyàrá ẹ̀ nsìn. O mọ̀ pé ó ní àwọn kankan tó yẹ kó ṣe. You know that.
Daddy, nǹkan táyì fẹ́fẹ́ ṣe ṣáájọ́ lè ṣe.
Morífẹ́, you were able to do it.
You can't do it, okay?
Morífẹ́, máa lọ sókè tó ń jẹ́ bá ti rẹ́dà máa pè é. O gbọ́? Máa lọ sókè, go, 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 go.
Go and relax, my darling. That's my daughter. Okay? Yeah. You know the next thing to do, you know. Come on.
Nǹkan kan ṣẹlẹ̀ nílé yìí tí ó ti yé mi. Èmi ló rò pé ọmọ tó bá ń fìyà jẹ ló máa ń ṣe bí ẹ̀rí ìfẹ́ ṣe ń ṣe yẹn. Àwọn òbí wo dẹ̀ kí n fi ọ̀rọ̀ àwa méjèèjì ṣeré. But nǹkan kan ṣẹlẹ̀ tó ṣókùnkùn sí mi. Àbí? Kí ló dé tó fi jẹ́ pé ojoojúmọ́ náà máa ń lé mi lọ sínú room mi? Ẹ̀rí ìfẹ́ ló tún wá ráyè láti wọnú yàrá mi. Èmi ò lè wọnú yàrá tiẹ̀. Nǹkan kan ṣẹlẹ̀.
Ọmọbìnrin yìí, ṣé wọ́n rẹ̀ sí mi ni? Gbogbo nǹkan nípa ẹ̀ pátápátá ìṣìnà ni. Àtijọ́ tó ti wọnú ayé mi, bàbá ńlá ìṣìnà àgbákò ló jẹ́ fún mi. Mistake ńlá gan ló fi wọnú ayé mi torí pé àsìkò tó wá sínú ayé mi mi ò nídìí rárá rárá. Ambition mi láyé ni wípé kí n lọ sí school, kí n jẹ́ doctor, kí n wúlò fúnra mi. Ó kọ èmi àti ìyá mi, ó kọ síra àti dípá àlè fojú kanra wa mọ́. Àtijọ́ tó ti wọnú bíi náà ṣe ló máa bínú bí ọkọ mi. Ṣé wọ́n rẹ̀ sí wa ni? Ọlọ́run ní fún ẹ ṣe. Ìgbà tẹ́lẹ̀ ẹlẹ́ni tó mọ̀ mẹ́ tó mú lọ ṣe shopping tó fẹ́ ra bàtà fún. Jọ, kí ni tiẹ̀ láti lọ máa tẹsẹ̀ bọ bàtà yẹn náà?
Rárá ma, Mo rí ìfẹ́ ló ní kí n test ẹ̀ wò.
Mo rí ìfẹ́ ní kò tẹ̀sí ẹ̀ wò. Tí mo rí ìfẹ́ bá wá ní kò tẹ̀sẹ̀ bọ́ bàtà, ṣé ọpọlọ ẹja tó gbé sórí kò sọ fún ẹ kó o gbúdọ̀ tẹ̀sẹ̀ bọ́ bàtà yẹn? Ẹ náà ṣó ti rí sìn, ìwọ ló jẹ́ kọ́kọ́ mi kó bínú. Ṣé o tún fẹ́ lé mi bíbá ẹ ni? Ọlọ́run ò ní fún ẹ ṣe, ìwọ ọmọ burúkú yìí. Ọlọ́run ò ní fún ẹ ṣe o.
Ee, ṣe ẹjọ́ kí ló bá rò?
Imagine.
Ó yá, wọ kitchen. Wọ kitchen. Wọ kitchen. Yà bẹ́ẹ̀ wọ kitchen.
Mọ́mí, ẹjọ́, ọyọ, mi ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ah, daddy, ẹjọ́, ah, yé, ẹgbọ́n mi.
Shut up!
Ẹjọ́.
Alákòóbá. Idiot.
Daddy, kí ló ṣẹlẹ̀?
Nothing.
No, nothing. My
Kí lẹ hide? Ẹnà rífẹ̀ẹ́.
No, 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 no.
Ẹnà rífẹ̀ẹ́.
Gbogbo ọjọ́ tí n bá ti ṣe slight mistake ni gbogbo ara mi máa ń dìbò. Torí pé màámi ò nífẹ̀ẹ́ mi dénú. Ọkọ wọn náà ò dẹ̀ fẹ́ràn mi. Tí wọn ò bá ti fi kòbókò nà mí débi pé màá dákú, wọn ò ní dáwọ́ dúró. Mo lérò pé bá mi nà ọmọ mi ò dénú ọlọ́mọ náà máa ń sọ ni. Bíi ti Bọ́lá ti tó ìyá tó bí mi lọ́mọ kọ́ o. Tí ọkọ wọn bá ti ń dárin, ẹsẹ̀kẹsẹ̀ làwọn náà máa gbé. Ọjọ́ burúkú èṣù gbomi mu ní ọjọ́ tó ń ṣe ìrìbọmi fún mi ní toilet.
Èmi yìí máa fẹ́ gba ẹ̀mí ẹ̀ wọ̀. Wọ́n fẹ́ ńlá.
Mọ́mí, ẹjọ́ bá mi jọ kú.
Mo dáràn. Kí ló sọ? Mo gbé, mo dáràn. Mo dáràn. Kí ni mo gbọ́ tó sọ? Ọ̀nkú! Ó pe ọkọ mi ní ọ̀nkú àbí kí ni mo gbọ́ tó sọ ń sìn? Pọ̀rípọ̀rí bá ìyáláyà bàbá ẹ tó ṣorí burúkú lọ yẹn. Ṣé ó lè ṣe ìdajì nǹkan tọkọ mi ń ṣe fún ẹ? Tó fi wá lanu ẹ burúkú yẹn lágbárí ẹ tó ti dọ̀tí yẹn tó ń pe ọkọ tèmi ní ọ̀nkú. Lẹ́nu ẹ. Jọ, ṣé kò tó bàbá fún ẹ? Àwọn fẹ́ fi wí olórí burúkú bàbá ẹ tó ṣọ́ lọ yẹn. Ẹ?
Èmi ló ń kú, right?
Ah!
Èmi ló ń kú. Kí ló ṣe?
Ah! Mo dáràn. Mo dáràn. Yeah.
Farabalẹ̀, farabalẹ̀ jàre.
Bóyá ká fi lè nà náà. Ó máa jí, ó máa jí. Jẹ́ ká fi lè nà.
Máa kó kòbókò fún sí. Ọ̀rẹ́, ìwọ ń jẹ bàbá mi tẹ́lẹ̀ ní àbí? Wọ́n jẹ bàbá mi tẹ́lẹ̀ ní àbí?
Dúró, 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 Jẹ́ ká ṣe sùúrù.
Dúró kiri. Sùúrù kiri.
Jẹ́ ká mọ̀ ọ̀kan, jẹ́ ká pẹ́ǹdì ìyá yẹn, jẹ́ ká pẹ́ǹdì.
Eléyìí ń jẹ bàbá mi.
Jẹ́ ká pẹ́ǹdì, ó máa jẹ́
Ó ń jẹ bàbá òkú fún ẹ̀mí. Fún ẹ̀mí.
Ìgbà tí mo máa ń ní ìfọ̀kànbalẹ̀ àti àlàáfíà ní ọjọ́ tán bá ti lọ sí club, torí pé wọ́n á ti mọtí yó, wọ́n á dẹ̀ ti fagbó yó, á wá ti rẹ̀ wọ́n. Ìgbà yẹn nìkan ni mo máa ní freedom.
Doctor, ẹ ṣàánú mi. I mean, ó dàbí pé situation ọmọ mi worse ni. Yes, n tí mo rí ni pé nígbà tí mo lọ wò ó sìn bó ṣe lajú, ọ̀rọ̀ boutique ló ń bi mí. Ó ní, "Daddy, boutique tá a sọ pé a máa lọ ń kọ́." Boutique yìí dẹ̀ láti lọ láti dé lọ́jọ́ tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. I don't understand. Kí ló ń ṣe é?
Nǹkan tí mò ń try láti sọ fún madam láàárọ̀ yìí nìyẹn. Ó dàbí ẹni pé ọmọ yín ti wà partial dementia. Yeah. And téèyàn bá wà ní situation yẹn, tendency wà kó má rántí nǹkan tó ṣẹlẹ̀ sí ní 24 hours ago.
Doctor, ṣé nǹkan tẹ̀ ń try láti sọ fún mi nísìnyí ni pé ọmọ mi ti lose memory?
Yes, but not kò lose it totally. And hope is not lost. And that is why tó fi wà ní custody wa ń bí, a máa fún láwọn drugs kan tí ó máa máa lò. Then ẹ má jẹ́ kó rí nǹkan tó máa já láyà àbí kẹ́ ẹ ṣe nǹkan tó máa já láyà. So ẹ jẹ́ ká study ẹ̀. Tendency wà pé ó máa come out of it. That I can assure you. Yeah.
Ah. Ah. Ah.
Ọlọ́run.
Ẹ̀rífẹ́, Ẹ̀rífẹ́, Ẹ̀rífẹ́. Ah ah, Ẹ̀rífẹ́, ó dẹ̀ ń pè látàárọ̀, ò tẹ̀ dúró.
Ah, kí ló ń pè mí fún? Mi ìfẹ́ wàhálà girlfriend ẹ o.
Girlfriend mi? Ta ni girlfriend mi?
Ajá àtẹran tó wà ní títorí àìmọ̀ pé Tọ́pẹ́ ni girlfriend ẹ. Bí ìgbín àti karùn-ún lẹ máa ń tẹ̀léra yín kiri.
Tọ́pẹ́ is not my girlfriend. Eh? Cousin mi ni Tọ́pẹ́.
Wow, arẹwà ọkùnrin, nísìnyí tẹ̀lé ti clear misunderstanding, bóyá kí n fẹ́ yín méjèèjì láyè kẹ́ sọ̀rọ̀ tí.
Mo rí ìfẹ́, jẹ́ ká tètè máa lọ. Mummy ò ní pẹ́ dé.
Come on.
Ó dẹ̀ ń sọ̀rọ̀ bíi pé bóyá Fádèyí olóró ni mummy. Arẹwà ọkùnrin, ẹ fún mi ní fóònù yín kí n máa fi play game jàre.
Ó ṣe. Ẹ̀rífẹ́, ẹ kò dáa náà. Tí bá dẹ̀ ti ń pè wá máa kanra, wá máa kanra mọ́ mi. Kí ló ṣẹlẹ̀ gan? Eh? I just want to be your friend.
Báwo dẹ̀ á?
Wọ́n mọ òkè jèrè. Àwọn ọmọdé yóò máa ti dé láti lesson.
Ní 10 to 6. Pé fóònù Morífẹ́ fún mi.
Mo ti pe Morífẹ́. Morífẹ́ ní ìkan lára àwọn classmate òun gbàgbé ìwé òun sí lọ́dọ̀. Can you imagine?
Gẹ̀yìn, mo máa sọ fún ẹ púpọ̀ nínú gẹ̀yìn. Ṣé kò yẹ kó ń wo ọgbọ́n tó máa fi tán Morífẹ́ kọ́ máa bọ̀ nílé?
Yóò máa sọ nílé.
Á dé bíbá ìwà bá mi ṣá o.
Á tó dé. Á tó dé.
Á lọ ọpọlọ àgbà tó fi jù yẹn lọ. Kó ṣàṣàánú tè. Kó ṣàṣàánú èmi, kó má kó nìkún ìran ọmọ tèmi. Yes. Tó bá ṣe wèrè ẹ̀, kó má ṣe wèrè ẹ̀ síwájú. Kó má sọ ọ̀rọ̀ ìdè ègún ìdílé fèmí.
Kí ló tún wá ń sọ yìí sìn?
Ó gbọ́ mi dáadáa, mo sọ̀rọ̀ sókè, mi sọ̀rọ̀ jù ní.
Má sọ̀rọ̀ tó ń sọ yìí mọ́. Mi ṣáà jọ náà. Jọ nítorí Ọlọ́run, má bínú mọ́. Ẹ òtútù ń bínú. Jọ náà. Ẹ sórí ẹ o ní láti ṣe sùúrù báyìí o. Mi ní láti kí Morífẹ́ dé kó rí bínú lójú ẹ. Nǹkan kò gbọdọ̀ ṣọmọ mi o. Ó mọ̀ pé mo lè lóyún débi tí mo fẹ́ bímọ kankan mọ́.
At the same time, ìwọ náà lọ sọ pé ká má fi kòbókò na ọmọ àlè yẹn mọ́.
Sórí, mo ti gbà. Mo ti gbà fìnà.
Okay.
Lónìí ni. Sórí.
Mo kòbókò yẹn kò mú jáde kó lọ tọ́jú ẹ̀ sí yàrá tiẹ̀. Ẹ̀yìn oúnjẹ tó máa jẹ nìyẹn tó bá dé. She is very stupid. A máa ṣọmọ tèmi báṣubàṣu.
Ṣọlọ́mọ ẹran lòun ni.
Oh.
Ọmọ ọ̀rọ̀ dẹ ni. How are you, my sweetie?
My angel.
How are you? Báwo ni school?
How are you, my darling? How are you? Báwo ni lesson? Oh, sorry, my baby. Sorry. Yeah.
Morífẹ́, ó yá, máa lọ sókè kó lọ jẹun. Mo ti gbóúnjẹ síbẹ̀. Ìwọ náà, bọ́ sínú yàrá, oúnjẹ ń dúró dẹ̀ ń bẹ̀.
Ẹ̀rífẹ́. Jọ má ti jẹ́ ká jẹun, ṣé o sáré bá mi ṣe assignment kan lókè? Mummy, ẹ bá mi bẹ̀ náà.
Ah ah, mi ò ní láti bẹ́ẹ̀ náà. Ṣe bẹ́ẹ̀ gbọ́n ẹ ni? Ó yẹ kó mi ní láti bẹ́ẹ̀ yá.
And listen, má jẹ́ kí n pè ẹ́ kó tún jáde ní yàrá àbúrò ẹ̀. Tó bá parí assignment yẹn pẹ̀lú ẹ̀tàn, tí n bá pè ẹ́.
Lọ bá ṣe, lọ ṣe assignment.
My dear, lẹ̀ ó postpone ìyá ẹ̀ ní kò cancel ẹ̀, postponement ni. Á jẹ́, á mú mi sí, wọ́n fọkàn ẹ balẹ̀.
Ìyá tó máa jẹ lénìí.
Má nà. Bá mi gbé school shoes yẹn kí n gbé náà lọ́ta lórí ìjà.
Ah, no, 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 don't do that here now. Ah, ó yẹ kó yẹ.
Mo wà Mo wà carried away.
Jẹ́ ká máa lọ sínú room.
Bá ń gbé inú fridge, ìṣónú yàrá.
Morífẹ́, jẹ́ kí n tètè ṣe assignment tó sọ kí daddy tó máa pè mí.
Ẹ̀rífẹ́, kò sí assignment kankan tó fẹ́ bá mi ṣe. Ṣorí kò wù mí kó sun inú ilé yìí lálẹ́ yìí o.
Ìyẹn ò lè possible. Lóòótọ́, kò wù mí náà láti sunlé lálẹ́. Ṣùgbọ́n kò sí nǹkan tá a fẹ́ ṣe sí i.
Nǹkan tá a lè ṣe sí wà, Ẹ̀rífẹ́. Àbí kí á dẹ̀ máa lọ sọ́dọ̀ àwọn Jamal, ṣebí boyfriend ẹ ṣáà ni.
Rárá o. Jamal kì í ṣe boyfriend mi o. Ọ̀rẹ́ mi lásán ni.
Báwo ló ṣe máa bá rú arẹwà ọkùnrin báyẹn ṣọ̀rẹ́? Tó jẹ́ gbogbo nǹkan tóbìnrin nífẹ̀ẹ́ ló wà lára ẹ̀, ó tún wá fi ń ṣakọ.
Jamal kì í ṣe boyfriend mi.
Whatever. Ṣé ká pè?
Mi ní nọ́mbà ẹ̀.
Ìwọ fi yẹn sílẹ̀. Hello, arẹwà ọkùnrin. Kí ló funny? Well, well, well. Mo kàn fẹ́ béèrè pé ṣé a lè wá sí ọ̀dọ̀ yín? Wow. Oh, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Okay, ẹ kàn fún wa ní just 5 minutes. Ṣé rí junction tẹ́ ti drop wa yẹn, so a máa pàdé yín bẹ́ẹ̀ nsìn. Yeah, ẹ ṣé gan. Okay. Yeah, ẹ ṣé.
Ó ṣe yé mi báyìí ni. Mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ di abájọ tí Jama fi jí kọ́kọ́rọ́ mọ́tò mi lẹ́ẹ̀kan tó sá jáde ni. Okay, I understand, kò sí wàhálà. Ẹ̀yin àlejò wa, ẹ jọ̀ọ́, ta ni ẹ̀rí ìfẹ́ nú yín o?
Báwo ṣe mú question tó fẹ́ béèrè nìyẹn?
Ẹ̀rí ìfẹ́, ẹ̀rí ìfẹ́, ó dá mi lójú pé ẹ̀rí ìfẹ́ ni àbí mo ṣì í?
Mommy, that's true. I get it right.
Ẹ̀rí ìfẹ́, káàbọ̀ sínú ilé wa, inú mi dùn láti mọ̀ ẹ́.
Ẹ wo, oríṣiríṣi la ti gbọ́ nípa yín.
Yes, that's true. But mommy, daddy, ah, ṣé bí mo náà àlejò, ẹ bá dẹ̀ jẹ́ kí n ṣe introduction.
Ẹ àwọn fi introduction yẹn, àwọn máa ṣe fúnra wa. Ẹ wo ẹ̀rí ìfẹ́, wo Farida yìí, àbúrò Jama. Farida, when we are through, ẹ bá a mú ọ lọ sí guest room.
Ẹ ṣé gan ni sir, really appreciate. Mo fẹ́ lè sọ pé first time tí mo máa rí tí òbí àtàwọn ọmọ máa máa gist papọ̀, tó máa ṣe bí ọ̀rẹ́ sọ̀rẹ́. So ẹ ṣé gan ni sir, really appreciate.
Why? Bó ṣe yẹ kó rí náà nìyẹn now. You have to get close to each other. You are one big family, àbí?
Ṣé ẹ dẹ̀ máa fa àwọn ọ̀rẹ́ mi sílẹ̀ fún mi báyìí?
Àbẹ́ òrí ọlọ́rẹ̀. Ó máa kó ọ̀dọ̀ náà wọ̀ rẹ̀ ló ti bọ́ sí kitchen kó máa fọ odó kó ká máa gbọ́n nígbà yìí.
Àbí o.
Mo ṣì máa ṣe yẹn fún wọn. Ah, ṣé bí mo sọ fún yín pé mo mọ nọ́dá?
Kí ni èwo ló lè ṣe bẹ̀? Kọ́kọ́ lọ sí kitchen lọ bá mi.
Ẹ ọ̀ya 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 Farida, ọ̀ya, take them to the guest room. Ẹ jàmá lọ mọ ẹ àbúrò odó yán lọ máa fọ odó yán.
Àwọn dà?
Mi ò rí wọn o.
O ò rí wọn báwo?
Ah, in fact, títí di bí mo ṣe ń bẹ sọ̀rọ̀ yìí, nọ́mbà Morífẹ́ ṣì wà switched off.
Ha! Ṣo ti rí sìn? Sori, mo lè sọ fún ẹ, jẹ́ kí n ṣe nǹkan tí mo fẹ́ ṣe. Tí bá ti sọ fún ẹ kó fi mí lẹ̀ kí n ṣe nǹkan tí mo fẹ́ ṣe. Fi mí lẹ̀. Now look at it. Look at it.
Kò easy, ọmọ méjì.
Ẹ̀wọ̀n la fi ṣeré yìí o. Torí Morífẹ́ ní kòbókò yẹn lọ́wọ́ ẹ̀. Kí ni assurance wípé Morífẹ́ ò ti mú ẹ̀gbọ́n ẹ̀ nífẹ̀ẹ́ lọ sí police station?
Ah, Morífẹ́ ṣe máa ṣe bẹ́ẹ̀ níbẹ̀ tó mọ̀ náà, ó ti lose memory ẹ̀.
Morífẹ́ ò lose memory ẹ̀. She's very smart and you know it. Èmi mo bí, èmi ló fi smartness jọ. Mo mú nǹkan tí mo sọ. Evidences méjì lọmọ yẹn ní against wa. One, orí kòbókò lọ́wọ́ ẹ̀. Then secondly, ọmọ yẹn ní nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ sí kó tó faint.
Àbá, Morífẹ́ ti lose memory ẹ̀, kò lè rántí gbogbo yẹn mọ́.
Ta ló lose memory ẹ̀? Ọmọ tèmi bí tó jọ mí dá padà kò lose anything. She's intelligent. Ó pretend ni. Pretense ni gbogbo ẹ̀. Bá ṣe wà yìí, à ń gbọ́ ohun ẹ̀wọ̀n, à ń rìn bèbè ẹ̀wọ̀n báyìí.
Kí ni mo fẹ́ ṣe ń sìn báyìí, ọmọ méjì?
Kí ni mo fẹ́ ṣe? Serious wàhálà ni. I don't understand you. Follow what I say. You won't.
Hello? Hello, Jamal. Ah, nǹkan ti ṣẹlẹ̀. Nǹkan ti ṣẹlẹ̀ o. Ẹ̀rí ni. Wọ́n ti wá gbé. Daddy àti mummy ni àwọn lórí títí tí wọ́n ṣe kidnap ẹlẹ́gbẹ̀ẹ́ mi nìyẹn. Èmi gan mo manage láti sá lọ ni. Mi ó nǹkan tó dẹ́rù bà mí gangan léléyìí o. Mi mọ nǹkan tó máa ṣe fún sí wọ́n ti gbé lọ o. Ẹ̀ẹ́. Mo tún bọ̀, mo tún bọ̀, mo tún bọ̀. Ok, ẹ ṣé.
Mọ́mí, ó ti hàn gbangba pé ò nífẹ̀ẹ́ bàbá mi rárá. Torí wọ́n ní ẹni tí a bá fẹ́ lọ́mọ ẹ̀hún ni. Mọ́mí, níṣẹ́ lẹ ń yọ oró hatred tẹ́ ní sí bàbá mi lára mi. Ẹ ti gbàgbé pé mi nígi àkànṣe yín. Ẹ ti ẹ̀rọ tí ìyà tẹ́ jẹ nínú oyún mi mọ́. Ẹ̀rọ tí ìnira tẹ́ ní lọ́jọ́ ìkúnlẹ̀. Ṣé kí wọ́n blame ara mi pé mo ya ọ̀dọ́ yìí ni? Ṣé màá wá blame Ọlọ́run pé ó dá mi sọ́dọ̀ yín ni? Ah, mo máa jìyà láyé mi o. Mo jìyà o. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, I love you so much, Mom. Torí ẹ̀yin ni mo lè pè níyà mi. Ẹ̀yin lẹ dẹ̀jẹ̀ lé mi lórí. Ẹ̀yin lẹ ṣe atọ́nà mi wá sáyé. Títí láéláé ni màmá nífẹ̀ẹ́ yín.
Èwo lẹjọ́ òṣì tẹ́ ń rò? Èwo lẹjọ́ òṣì tẹ́ ń rò? Ẹjọ́ wo ló ń rò?
Dèmọ́lá, fi ọmọ mi sílẹ̀, mo fi Ọlọ́run bẹ̀, bá mi tú.
Kí ni ìtumọ̀ gbogbo yẹn? Ṣé ká lọ ṣèrí bọ́ mi fún ni? Jẹ́ ká pákábù ẹ̀ tó dé.
Ẹ má pọ̀ mọ́ mi o, mo fi Ọlọ́run bẹ̀, má pọ̀ mọ́ mi.
Ṣó wà ọ́rá ìjà?
Mo bẹ̀ ni mo fi.
Èmi máa pa mí.
Máa pa ilé ìfẹ́. Má pọ̀ mi sílẹ̀, mo fi Ọlọ́run bẹ̀.
Tító. Ẹ Adọ́lá mi dà?
Ọ̀daràn o.
Ìbéèrè mò ń bi ẹ́, ó ń pọ̀ yìí ni. A ní Adọ́lá tó o bí fún mi, òun dà?
Tèmi má bá mi o. Nìyẹn.
Ẹ níbo ló náwó sí? Adùn lẹ́rìí ìfẹ́ tèmi ni. Tító.
Akínní. Akin ló fún wọn lóyún. Tí mo fi ń yàgò tí mo lóò ní dójú tì mí.
Mummy, máa ṣe dáadáa fún yín lọ́jọ́.
Mo wá rán lè rọ̀ lọ gbóyún wálé.
Mummy.
Dáadáa wo ló tún fẹ́ ṣe?
Ẹ jọ̀ọ́, máa ṣe dáadáa fún yín lọ́jọ́ la. Mummy, máa sọjọ́ fún yín. Yé, yé, mummy, mummy, jọ̀ọ́, mummy, jọ̀ọ́.
Ọ̀yá, Ìsọ̀bẹ̀, alẹ́lẹ́, ìsọ̀bẹ̀, ìsọ̀bẹ̀, ìsọ̀bẹ̀.
Mummy, jọ̀ọ́.
Ẹ kú ojúmọ́ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàsán.
Ẹ káàárọ̀. Ẹ jọ̀ọ́, kí ni mo lè ṣe fún yín?
Ẹ dákun, ẹ mọ́mí Akin la béèrè. Ẹ Akin gangan là ń wá.
Kí ni ó ṣẹlẹ̀? Kí lẹ̀ ń wá kí fún?
Sẹ́yìn níyà Akin?
Ẹ
Tẹ̀dá ṣẹ́rí ọmọ mi ni ó fún ní oyún.
Ọmọ yín?
Bẹ́ẹ̀ ni.
Tẹ́yìn bá ti bímọ tí ò tọ́, bó ṣe máa ń rí nìyẹn. Ṣé ọjọ́ wo mo ṣì ń sọ fún ẹ pé mi fẹ́ rí ẹ lẹ́yìn ọmọ mi mọ́? Wípé kó má gbóyún ẹ̀ sí kan wá ká mi mọ́ lé ń bì báyìí.
Ẹ̀ẹ́, ṣé pé wọ́n sọ bẹ́ẹ̀ fún ọ? Wọ́n ti ní ọmọdé ìmọ̀ ti pẹ́.
Ẹbí tí n bá parọ́ mọ́.
Mo dáràn o.
Béèyàn bá ti bímọ tí ò tọ́, bó ṣe máa ń rí nìyẹn. Ẹ̀yin gan bí mo dẹ̀ ṣe ń wò yẹn, ẹ̀ lẹ́kọ̀ọ́. Ìtorí tá ẹ bá lẹ́kọ̀ọ́ ni ẹ máa kọ́ ọmọ yín. Sọ ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run o.
Ẹ jèrè bẹ́ẹ̀ kúkú lórí yìí lẹ́kọ̀ọ́ lóòótọ́, torí tí n bá lẹ́kọ̀ọ́ ni kò ní gbóyún wá. Ẹ ṣe tó ti rí sórí tó dálẹ̀, sórí tó dálẹ̀ tó yẹ kẹ́ tí ògbọ́n mọ̀ kagọ̀ mọ́ mi létí aṣọ, kò sí wàhálà.
Ta ni ògbọ́n o? Tá a bá wò dáadáa, ẹ̀yin gan gboyún ọmọ yìí ni.
Ó ti yé mi sẹ́.
Ẹ gbà ni.
Kò sí tí mo fẹ́ sọ.
Ẹ pàṣẹ fún jà lọ, ẹjọ́ nítorí Ọlọ́run mi, ẹ̀wọ̀n mi ìfẹ́ káwọn lébò máa gbọ́ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀.
Ẹbí yín kọ́. Ẹ lébò ò lè gbọ́, ẹ má bínú.
Ẹ jọ̀ọ́ nítorí Nonsense.
Ṣé ti gbọ́? Ẹbí yín kọ́? Ṣé ti gbọ́?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ
Ọ̀ya, nìṣó nìṣó ká yí ọ, èmi lẹ́yìn ń sọ̀rọ̀ sí, ẹ bá mi bẹ̀. Bọ́lá ti tó.
Yes, Mom.
Bọ́lá ti tó.
Yes, Mom.
Bọ́lá ti tó. Bọ́lá ti tó. Bọ́lá ti tó. Ẹ dákun torí Ọlọ́run, ẹ̀mí ló mọ̀ pé Ẹ̀mẹ́ta ni ẹ jèrè. Ṣé ẹ fẹ́ gbọ́? Ẹ jọ̀ọ́ tìtorí tọlọ́run, mo fẹ́ bí ọ ni. Mi ì ṣakọ. Jọ̀ọ́ tìtorí tọlọ́run, mo fẹ́ bí ọ ni ìṣakọ. Torí Ọlọ́run ni. Sórí kíní burúkú tí ń bẹ́nu rẹ̀, bí mo ṣe rí nínú mi, nínú mi ń bàjẹ́. Àgàgà olórí burúkú ìyá ọkọ wèrè tó lóní, ìyá Akin àbí kí ló ti ń jẹ́? Ṣé o rántí bóyá sọ̀rọ̀ sí mi? Ṣé o rántí bóyá sọ̀rọ̀ sí mi tó yẹ pé ó sọ fún mi wípé ká ní mo bá kọ́ ọ ni, ò ní tẹ́ẹ̀dì ìyálẹ̀, wọn ò ní fún ọ lóyún kóyún. Pé èmi gangan fúnra ara mi ìlẹ́kọ̀ọ́. Èmi náà sì ti gbà pé ìlẹ́kọ̀ọ́. Ṣé wá rí àìlẹ́kọ̀ọ́ mi? Mo fẹ́ fi bẹ̀ ọ́ títorí tọlọ́run, rọra kóráńgọ̀ rẹ̀ kòkòkò lè. Torí mo ṣe ń jí gbogbo ìgbà tí n bá ti ń jí, tí n bá ti ń rí kíní tí wà nù kún rẹ̀ wo ní tí máa ń ru nínú mi, ó máa ń tó apá, ó sì lè fẹ̀jẹ̀ rúru. Yìí sì fẹ́ kú, yìí fẹ́ kú lọ́jọ́ àìpé. Èmi náà sì fẹ́ sẹ̀sọ́ sí mi ìfẹ́ dẹ́ṣẹ̀ sọ́lọ́run. Torí tí n bá fi ń wọ̀ tí ló ṣe ń rú mi, mo lè kọ̀míìtì. Yìí sì fẹ́ kọ̀míìtì torí tọlọ́run. Eléyìí ibú tó fọnú tètè lọ. Nítorí ìlé máa bọ́yún kí n máa bọ́ ọmọ kọ́pọ́. Dákun torí ṣé ò rẹ̀ ọ́? Mo ní ṣé ò rẹ̀ ọ́? O mọ̀ bẹ́ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó máa ká tó òkè. Àgbà tó ń sọ open and close ta ló ké sí? Ó ké sí mi o, ọmọ bábí ti ń ṣe ọ lọ. Ẹ ti ń dùn ẹni. Ó yá. Wọ́n ní kó lọ kẹ́rù ẹ̀ kó jáde lọ fún mi. Ó fẹ́ ṣe kí ni?
Bọ́lá ti tó. Ṣèbí mummy ló sọ fẹ́ pé àwọn ní gba oyún. Àmọ́ tèmi Akin ò ní rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n mo mọ̀ pé kò ní rọrùn. Àmọ́ kàkà kí àkèré má dùn mí, tápá ti tàn ẹ̀, aya lọ tọ̀tọ̀tọ̀ ni. Ṣùgbọ́n baby, mi ò ní fẹ́ kó ronú púpọ̀. Torí condition tó wà yìí, mi ò ní fẹ́ kó ronú rárá rárá. Mo dẹ̀ ti fún ọ lówó room yìí sílẹ̀. Ṣùgbọ́n mo fẹ́ kó sùn, tó bá di ìdájí ọ̀la mo máa wá. A máa lọ fara pamọ́ síbì kan, a dẹ̀ máa bẹ̀rẹ̀ ìgbésí ayé wa tuntun.
Akin, Akin, ṣé nǹkan tó dẹ̀ ń sọ yìí ṣó dá ẹ lójú?
Ah ah, ó dá mi lójú, mo ní kó fọkàn rẹ̀ balẹ̀.
Ṣó dá ẹ lójú?
Ó dá mi lójú, fọkàn rẹ̀ balẹ̀. Ṣùgbọ́n Bọ́lá ti tó. Kí lè ṣe mí gan báyìí náà? Láti bí ọjọ́ mélòó báyìí mo ti ń bẹ́ sọ̀rọ̀ pé ká súnmọ́ra wa. Ìṣe ló máa ń ṣà ń tọ̀ mí dáhùn ṣá. Wà ní pé a lè máa ṣe nǹkan báyìí nínú yàrá kan torí ọmọ wa Adùnọlá. Ṣebí wọ́n Adùnọlá ló ti lọ sí lẹ́sìn yẹn báyìí. Jẹ́ ká ṣe mọ̀tà máa ṣe, mo tún bẹ sọ́ọ̀sì, níṣe ló ṣà ń tọ̀ mí dáhùn. Onírọ́, onírọ́, onírárá, kò possible.
Ẹ ṣé mo parọ́ ni? Ṣé ẹ make sense ká máa ṣe lójú ọmọ ni? Mi ò parọ́ náà. Ṣé iṣẹ́ tó fi dàrin àjò mi náà nìlú nìyẹn? School ni mo fẹ́ lọ kí n kàwé kí n di doctor, bọ̀ ó dàrin àjò mi rú. Ta fi bímọ kan nínú yàrá kan, yàrá kan là ń gbé, ò níṣẹ́ gidi kankan lọ́wọ́. Bakery ló ti ń ṣiṣẹ́. Àbúrò tí ọjọ́ tó jí búrẹ́dì wálé lálẹ́ ká tó lè jẹun alẹ́. Ṣé nǹkan tó fẹ́ ká máa ṣe nìyẹn? O ò níṣẹ́ gidi kankan lọ́wọ́. Kí ló fẹ́ kí n ṣe? Ṣé irú lifestyle ló fẹ́ ká máa gbé lọ ni? Ah, wo mi lè ṣe irú ẹ̀, mi lè ṣe irú nǹkan bẹ́ẹ̀ mọ́ for now. Mi ò lè ṣe bóyá kò fi mí sílẹ̀ nù. Tó bá mọ̀ pé ara ẹ̀ ń le o, kò fẹ́ ṣe kinní, bóyá kó lọ síta, kó lọ bá àwọn obìnrin míì, kó lọ ṣe. But èmi o, for now, mi ní interest.
Ga o. So ní ìsìn báyìí, ó fẹ́ máa wo date fún mi báyìí ká tó lè súnmọ́ra wa, ká tó lè ṣe lọ́kọláya báyìí.
Tó bá yẹ pé nǹkan tó ń. Hello? Hello, Adékúnlé. Wọ́n mú wa mú wa mú òkè fi ẹ́ lẹ̀, fi ẹ́ lẹ̀. Ẹ wo nǹkan, gbogbo oògùn tó kó fún mi máa ṣiṣẹ́. Ẹ nà mú lo bóyá sọ pé kí n lò náà ni. Ẹ kí ló sọ? Mo gbóhùn la fẹ́ dá sí i, kí la fẹ́ ṣe sí i? Mi gbọ́ ẹ. Ọkọ mi. Kí ló ń sọ báyìí, ọkọ mi kẹ̀? Ọkọ kí ló ń sọ? Ọkọ tó ti súnmọ́ mi látìgbà tí ọmọ ti wà ní a year 1 month. Ṣé o mọ nǹkan tó ń sọ ní ọkọ wo? Ẹ and so what? Hey, ṣé o rí pé ó ti bà ayé mi jẹ́ báyìí? Ó ti bà tèmi jẹ́ báyìí. Ẹ́ kí ni mí nǹkan tó ń sọ lẹ́nu? Ẹ́ and so what? Ó raṣọ fún mi, òun fún mi lówó, ra nǹkan fún mi. Ẹ́ ó fi gbogbo ọ̀rọ̀ tó ń sọ yẹn sílẹ̀, gbogbo nǹkan tó tẹ̀ ń sọ yẹn sìn kò bá mi. Ṣá mọ̀ ní mind ẹ̀ pé o ti níyàwó, o ti fẹ́ ìyàwó. Tèmi nìyẹn. Mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́.
Ó ga ọ, ó tiẹ̀ dá bẹ́ẹ̀. Gbogbo tó sọ pátápátá látàrọ ni mò ń gbọ́. Ó ṣàwò náà tí bá fẹ́ súnmọ́ ẹ̀, níṣẹ́ ló máa ń tàn mí down. Àṣé o ti lójú mi síta, tẹjọ́ ń ríra yín sí wàhálà. Mi ní choice mọ́ báyìí, àfi kí n ya fẹ́lẹ̀ pẹ̀lú ọkọ ẹ̀. Tí má dẹ̀ ń lọ, má dẹ̀ mọ mi dání. Sí wàhálà.
Kí ló sọ? Ó ló máa gbọ́mọ mi lọ. Má dán wò. Tó bá dán wò, ọmọ yẹn á dà ẹ́ láàmú.
Yes, ọmọ yìí ló máa padà pa ẹ́. Yes, ọmọ yẹn á tún kú mọ́ ẹ lójú tó bá gbé ọmọ mi lọ. Tó má tiẹ̀ dánwò rárá, má try láti pọ̀ fẹ́ gbọ́mọ mi lọ. Gbọ́mọ mi lọ síbo?
Kò sí wàhálà, mo ti gbọ́ ọmọ yọ̀ǹda, ṣùgbọ́n mo fi wà àtọkọ ẹ sílẹ̀, máa mọ ọmọ náà lọ. Kò sí wàhálà. Orí ìfẹ́, má bínú sí mi. Jẹ́ ká gbà wípé èmi ni mo fìyà jẹ. Ká ní mo mọ̀ ni, mi bá má bínú tó bẹ́ẹ̀ yẹn gbà yẹn. Mi bá má ro gbogbo wa pálapàla tí yẹ wù sí mi. Mi bá gbà ká mú kí n máa tọ́jú ìwọ àti mo rí ìfẹ́. Jọ ẹ̀rí ìfẹ́, mo bẹ̀ ẹ́, mo bẹ̀ lẹ́dẹ̀ẹ́ ni.
But Daddy, mi ò understand. Báwo ni èmi àti Ẹ̀rí Ìfẹ́ ṣe máa jẹ́ siblings? Besides, 7 months ni mo gbà lọ́wọ́ Ẹ̀rí Ìfẹ́. Just 7 months.
Wo ọkọ mi, ìwọ àti Ẹ̀rí Ìfẹ́ ẹ̀ ń ṣe ẹ̀jẹ̀ kan náà. Oṣù 4 ni Farida wà, ìwọ wà ní ọmọ ọdún 2 nígbà tí bàbá yín kú sí mọ́tò accident. Mo ṣáà ń bá lọ bẹ́ẹ̀, kò pẹ́ mo pàdé Dr. Akínọlá. Dr. Akínọlá wá gba èmi, ìwọ àtàbúrò ẹ̀, wọ́n gbà wá mọ́ra, wọ́n ń ṣe ìtọ́jú wa láti gbà yín títí di sin.
But mummy, ṣé nǹkan tẹ́ jẹ́ àti ní pé daddy kan ni daddy wa?
No, daddy yín náà ṣe ni wọ́n. Mò ń bá lọ.
Bájọ́ náà mo ṣáà ń sọ náà. Ah, báwo mo ṣe máa jẹ́ Jamal tóun máa jẹ́ Farida? A dẹ̀ ń lọ sí church.
Ẹ Jama, bó ṣe rí ni sórí bàbá yín ló ń ṣe ẹ̀sìn Islam, nítorí lẹ ṣe jẹ́ orúkọ mùsùlùmí. Ẹ̀sìn ìgbàgbọ́ lèmi ń ṣe ẹ, àmọ́ tó tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, mi ì fẹ́ jẹ́ kí ọ̀rọ̀ yìí ba ẹnìkankan nínú jẹ́. Mo tó láti ṣe bàbá fọ́tún, mo dẹ̀ tó láti ṣe bàbá fún òsì náà. Please, ẹ wá, oya, please come around. Ẹ wá, please. Ẹ jọ̀ọ́, please. Michael bá yín nu jẹ́, mo bẹ̀ yín ni ṣẹ́gbọ́n. Michael, èmi náà mo ṣì ní bàbá yín, má dẹ̀ máa jẹ́ bàbá fún yín títí láéláé. Please.
Adékúnlé, jọ̀ọ́, jọ̀ọ́, mo mọ̀ pé mo ti ṣàṣìṣe. Adékúnlé, ṣàánú mi, jọ̀ọ́, torí Ọlọ́run. Mo fẹ́ lẹ́dàá mi.
Shut up! Ìwọ, wọ́n lọ pọ́n pẹ̀lú ex love ẹ. Ẹ gbé ọmọ ti tèmi. Wọn kò kàn mí, kò bá gbé wọ, kò gbé ọmọ tiẹ̀. I don't care.
Adékúnlé.
Ló kàn mí pẹ̀lú wọn gan. Wọ́n máa ké méjì lọ. But for my own angel, máa pa ẹ́ dànù. Tí o dẹ̀ sí nǹkan kan tó máa ṣẹlẹ̀.
Adékúnlé, mi ò lè mọ̀ pé bọ̀bọ̀ yẹn wà lára and tí wọ́n mọ̀ pé lórí burúkú ara ẹ̀ wà lára and ni, màá ti pẹ́ rí ìfẹ́ dànù tipẹ́tipẹ́. Mi tẹ̀ ní jẹ́ kó lọ rí bàbá ẹ̀. Ṣàánú mi, Adékúnlé. Òrìṣà tí ó ṣe bí ògùn kò sí lágbẹ̀dẹ. Mi ò lè fi ewé ọkùnrin mi láìláì. Ìwọ nìkan náà ni mo ní, mi ò lẹ́nì kankan. Ọkùnrin kankan sí ní láìfì mi débi tó fẹ́ fọwọ́ kàn mí. Ìwọ nìkan ni mo ní. Ṣàánú mi, ò mọ̀ níjọ́, ṣàánú mi. Ògì kí lè rè mí ń sìn, kí lè rè mí? Jọ̀ọ́, ṣàánú mi.
Mo sí mi lórí nìyẹn o.
Mo mú sí ẹ lórí? Báwo mo ṣe fẹ́ mú sí ẹ lórí? Mo ò lè tàn ẹ́. Tí n bá ń tàn ẹ́, mò ń tanra mi ni. Wọ́n dẹ̀ lẹ́ni tó bá ti ń tan ara ẹ̀, ayé ẹni yẹn ti bàjẹ́. Mi fẹ́ káyé mi bàjẹ́, mo tàn ẹ́. Jọ̀ọ́, ṣàánú mi, jọ̀ọ́. Sori advice kan ṣoṣo ni mo kàn fẹ́ fún ẹ. Jẹ́ ká kúrò nínú ilé, nítorí olórí burúkú Akínọlá yẹn, ó lè ti lọ ọ̀pọ̀lọpàá. Tọ́lọ́pàá bá dẹ̀ ká wa mọ́ bí bá ṣe òmùgọ̀ tó lè ṣẹlẹ̀. Tó bá wá jẹ́ pé ó wù ẹ́ láti pa mí náà ni, pa mí sìnsìn. Mo gbà ládùúrà pé tí bá tútù ayé mi wá,
Ìwọ náà ni mo tún fẹ́ fẹ́. 'Cause you're unbeatable.
Ó ti tó, ó ti tó.
Ó ṣe, ó ṣe ọkọ mi, olówó orí mi. Adékúnlé. Burúkú, ìkà, ojú owó òṣì. Ó fojú owó, ó fi kẹ̀yìn mi àtàwọn ọmọ mi síra. Níbo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀? Ayé mi, níbo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ọdún ọlá ẹ̀rí ìfẹ́ mi báyìí? Lẹ́dàá mi. Mo dáràn. Mo ti kú. Mo ti pààyàn. Ìrandíran mi ò pààyàn rí.
Ẹ̀rífẹ́, ẹ̀yà gbà.
Gbá, mo wà okay.
Ó lè gbá tí lọ́wọ́ mi.
Mo wà okay.
Ẹ̀rífẹ́, báwo ló ṣe máa sọ pé wà okay every time tó máa gbóúnjẹ wá fún ẹ? Ẹ̀rífẹ́ sí, tọ́rọ̀ yìí ṣe bá ẹ kò tó tó ṣe bá èmi o. At least, ṣebí wọ́n tẹ̀ ṣe wà lọ́dọ̀ daddy ẹ̀, èmi ò sí lọ́dọ̀ daddy mi, ò sí lọ́dọ̀ mummy. So ṣé o rí pé wọ́n tẹ̀ ṣe wà okay, ọ̀rọ̀ yìí bá mi ju tó ṣe bá ẹ lọ. So I want you to take that tea and take it.
No.
Ẹ̀rífẹ́.
Mo wà okay.
Tea yẹn.
Mo wà okay.
You are not okay.
Mo wà okay. Jama, kí ló ṣẹlẹ̀?
Ṣé ti gbọ́ pé mummy yìí ti sá lọ? Reason tán ṣe sá lọ yẹn gan ló tiẹ̀ tóbi, mo mọ bí mo yẹ fẹ́ sọ báyìí.
Jamal, a ti gbọ́ already pé mummy pa daddy wọn dẹ̀ sá lọ. Gbọ́. Ah, ní tí gbogbo yín dojú bò mí. Ní tèmi, èmi wà okay o. I'm perfectly fine. Ah, mo wà okay o. But ẹ̀rí, kí ló dé tí gbogbo nǹkan báyẹn ń ṣẹlẹ̀ nínú ilé tí ò dẹ̀ fi tọ́ mi létí? Ṣé mi ò lose memory mi o. Bẹ́ẹ̀ni, ìgbà tí mo dákú tí mummy àti daddy ń gbé mi lọ sí hospital nígbà yẹn, tí mo dẹ̀ gbọ́ gbogbo nǹkan tí wọ́n sọ nínú mọ́tò, ló jẹ́ kí n díbọ́ bíi pé mi ò rántí nǹkan kan. Àtìgbà yẹn ni mo dẹ̀ ti ń wá gbogbo ọ̀nà láti fi ràn ẹ́ lọ́wọ́. Torí náà ló jẹ́ kí inú mi dùn nígbà tí Jamal wá tó wá bẹ́ẹ̀ tó lóun fẹ́ bẹ́ẹ̀ ṣọ̀rẹ́. Àmọ́ ẹ̀rí, gbogbo ìyà báyìí ń jẹ nínú ilé, ó dẹ̀ fi ara pamọ́ fún mi. Ó jẹ́ kí n máa pe àwọn ẹranko lásán lásán yẹn ní òbí wa.
Rárá. Ọmọ bínú, ṣùgbọ́n má ṣe ṣẹ̀. Bíbélì ló sọ bẹ́ẹ̀. Torí àti lè dáàbò bo ìwọ náà ni mo ṣe ń farada gbogbo ìyà tí wọ́n fi ń jẹ mí. Torí wọ́n ní wípé ọjọ́ tó o bá mọ̀ ni àwọn máa pa mí. Ìwọ wá bọ́ sí position tèmi, wọ́n wá bí ọmọ mi tó ń pè ní Angel. A sì lè lérò pé àwọn méjèèjì ò lè ṣe, pé wọ́n kàn fi dẹ́rù bà mí ni. Ṣùgbọ́n mo rí ìfẹ́, jẹ́ kí n sọ nǹkan tó mọ̀ fún ẹ. Ṣé o mọ̀ pé àwọn méjèèjì yẹn, wọ́n ń lo oògùn olóró, wọ́n mu cocaine, wọ́n ń fagbó? Ìdí nìyẹn tí ẹ̀rù fi ń bà mí, torí pé àwọn tó ń lo irú nǹkan báyìí, kò sí nǹkan tán lè ṣe.
Ẹ̀rí, nǹkan tí wọ́n sọ gẹ́lẹ́ ní ọjọ́ tí wọ́n gbé mi lọ sí hospital yẹn.
Yes.
Mo rí fẹ́, mo rí fẹ́, jọ ọkọ mi, jọ ọkọ mi, lajú ẹ̀. Adékúnlé.
But sweetie, farabalẹ̀, mo ti ń ro nǹkan kan. Bóyá ká má gbọ́ ọmọdé lọ sí hospital. Mo ń ro ní, ṣé ọ̀rọ̀ yìí ò lè báyìí?
Kí ló máa ṣẹlẹ̀?
Mo ń rò pé bóyá ká kúkú pa. Farabalẹ̀, ṣé bọ́mọ tèmi náà ni mo dẹ̀ nífẹ̀ẹ́. But ó rántí, ó rántí, ó rántí mo nífẹ̀ẹ́ ni. Mo nífẹ̀ẹ́ tó jẹ́ wípé ah, bàbá Pọ́nlé tó na ìyàwó ẹ̀, mo nífẹ̀ẹ́ ló dúró tì í, tó dúró tì í tó fi dé court, ẹnìyẹn wà lẹ́wọ̀n báyìí.
Kò kí ń fẹ́ rí nǹkan kan tó jọ bí violence àbí pé bóyá wọ́n máa treat èèyàn rárá. Tọmọdé bá fi lè lajú, ẹ̀wọ̀n la fi ń ṣeré o. Tá a bá lè pa òun nìkan, bóyá ká pọ̀ wọn àtẹ̀rífẹ̀ẹ́, ká pọ̀ wọn àtẹ̀gbọ́n ẹ̀ papọ̀.
Adékúnlé, kí gbogbo nǹkan tó ó mọ kan ṣáà jẹ́ ká máa lọ sí hospital.
Tọmọdé bá gbádùn, wàhálà ni fún wa o.
Ṣáà jẹ́ ká máa lọ sí
Wàhálà ni fún wa o. Mi ò lè ṣẹ̀wọ̀n o.
Mo ti gbọ́ ẹ.
Mo sọ tèmi o.
Ìyàtọ̀ ẹyọ kan tó kàn wá ń bẹ̀ ní house arrest tó sọ yẹn, torí wọ́n láwọn jọ máa pa àwọn méjèèjì ni.
Wo, jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ gbà pé bọ́lọ́run ṣe fẹ́ nìyẹn, pé a ò ní níyàá mọ́.
Rárá o, Ọlọ́run ò sọ bẹ́ẹ̀. Ọlọ́run ò ṣe ọba ìgbà kò ní pààyàn kó má fi mọ̀ di. Ìyá yín lèmi náà, kò sí nǹkan tí ẹ fẹ́ tí mi ní ṣe fún yín. Màá dúró fún yín bí ìyá. Mo wá ṣèlérí fún yín wípé màá ṣe dáadáa fún yín, pàápàá ju bí ìyá tó bí yín ṣe lè ṣe lọ. Lára àwọn ìlànà tí Dr. Akínọlá kọ́ wa, òun ni pé ká máa kó èèyàn mọ́ra. Bẹ́ẹ̀ ni.
That's my wife. O ṣe, mo dúpẹ́ lọ́wọ́ ẹ gidi gan ni. Mo dẹ̀ gbàládùra pé àwọn ọmọ yìí wọ́n máa sànjọ fún ẹ.
Àmín, àmín.
Ẹ wo, mi fẹ́ jẹ́ kí ẹnìkankan kó banújẹ́ o. Torí ìdílé tẹ̀ ń wò yìí, ìdílé aláyọ̀ ni. And I want it to remain like that. Ẹ jẹ́ kí wọ́n á fi àsìkò yìí sọ fún yín pé gbogbo ẹ̀yin ọmọ mi, I love you all.
I love you too, Dad.
Darling, I love you most.
Ìtàn ìgbésí ayé mi yà yín lẹ́nu.
Ó pọ̀ ju tèmi lọ.
Ó pọ̀ ju tiyín lọ. Ṣé pẹ́yìn náà mọ̀ pé gbogbo nǹkan tí mo sọ fún yín ó pọ̀ ju tiyín lọ? Ṣé wàá rí gbogbo ìrírí mi tí mo sọ fún yín pátápátá yìí, ó kọjá ọjọ́ orí mi gan. Ó kọjá òye mi. Síbẹ̀síbẹ̀ mi ò ronú àti para mi o. Ká ní èmi wá rò bẹ́yìn ṣe rò yìí nígbà náà, torí wípé ẹ̀dá kan mọ nǹkan tó ṣẹlẹ̀ lénìí ni. Nǹkan kan tó bá sì ń ṣẹlẹ̀ sí ẹ̀dá lọ́wọ́lọ́wọ́ kò ń ṣe nǹkan tó máa bá kú nìyẹn, torí kò sẹ́ni kankan tó mọ nǹkan tó máa ṣẹlẹ̀ sóun lọ́jọ́ ọ̀la. Ṣèbémi náà wà ní ilé ni, ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Tó bá ṣe wípé èmi ti ṣe nǹkan tẹ́yin fẹ́ ṣe ni, mi ò ní da nǹkan tí mo dà lénìí, mi ò ní ní gbogbo nǹkan tí mo ní lénìí. Oore ẹyọ kan lára nǹkan tí Ọlọ́run ṣe fún wa, ibẹ̀ lẹ fẹ́ para yín sí. Ṣé tí wọ́n á rí lè tẹ́ ń wò yìí, a fẹ́ fún step mother wa ni, torí pé wọ́n ṣèyàn. Ẹ jẹ́ kí n sọ fún yín o, tí ẹ bá ṣe bẹ́ẹ̀, tẹ́ ẹ bá para yín, ẹ jẹ̀bi níwájú ìjọba ayé torí pé ẹ̀ṣẹ̀ ni. Ẹ tún jẹ̀bi tẹ́ ẹ bá dé ìjọba Ọlọ́run torí pé ẹ tún ní rí ọ̀run wọ̀. Ẹ wo, ẹ má ronú ẹ̀ mọ́ láéláé o.
Ìyẹn lówó Yorùbá tó sọ wípé tẹ́mi bá wà,
ìrètí ń bẹ.
Ṣé gan.
Ẹ wọ́n pẹ́ dá, ẹ jẹ́ ká lọ.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ ti lọ. Bẹ́ẹ̀ tí mo rí mọ́tò tó ní. Ẹ ti lọ. Ẹ ṣàánú mi.
Ẹ má bínú wa, kí ló dé tí ẹ tún fún máa ẹ lówó mọ́?
Ṣẹ́jọ́ mi ni, ṣé báwọn náà sá lọ? Wọ́n ní bí wọ́n bá ṣe rere, ara kì yóò yá o.
Má ṣe o, ẹ̀rí ọkàn ló ń jẹ́ wọn. Àwọn ọmọ ti burú jù. Mi ò gbọ́ bí tábí amọ̀ ti ń wúrú wà yẹn rí rárá rárá rárá. But kí ló dé? Kí ni pọ́nà ṣe fáwọn tó le tó bẹ̀? Tẹ́yìn náà dẹ̀ rẹ́nì kankan bá wọn sọ òótọ́ ọ̀rọ̀ ńgbà yẹn kan tẹ̀ má wúrú wà yẹn rárá.
Mọ́mì mi ò ní ìgbàgbọ́ nínú pé àwọn ṣàìdá sí mi rárá. Ìgbàgbọ́ wọn ni wípé èmi ni mo dàrin àti màmá àwọn rú. Èmi ni mo tú àárín àti àwọn òfẹ́ àkọ́kọ́ àwọn ká. Èyí tó ń ṣe bàbá mi. Ìgbàgbọ́ wọn ni wípé èmi ni mo dá àárín àwọn àti gbogbo àwọn ọ̀rẹ́ wọn rú. Wọ́n nígbàgbọ́ pé gbogbo wàhálà, ìdààmú àti àjálù tó dé bá wọn, èmi ni mo ṣe sábàbí ẹ̀.
Ọ̀ ọ̀ báwọn ṣe ronú bẹ́ẹ̀ ni.
Àmọ́ a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé àwa náà jìyà náà gbé, torí àtèmi, àbúrò mi àti àwọn ẹbí mi, Amẹ́ríkà là ń gbé báyìí. Àwa kàn wálé láti wá ṣe surprise birthday fún stepmother mi ni. Ara nǹkan tí à ń gbìmọ̀ láti fún wọn onílé tí mo bá yín níbẹ̀ yẹn.
Ọlọ́run àti nǹkan máa ràn yín lọ́wọ́.
Àmín, àmín.
Ẹ jẹ́ má bínú, mo fẹ́ bèèrè kí wọ́n ṣe jàmá yẹn ṣe báwo dẹ ní ọ̀rọ̀ yẹn àti ẹ̀sìn.
A fẹ́ra wa. Kódà Ọlọ́run fi obìnrin àti ọkùnrin méjì ta wá lọ́rẹ. Ṣé wọ́n rí mọ́mì mi tẹ̀rí yẹn náà? A ní plan fáwọn náà. Torí kí n tó kúrò náà ni mo ti bá lọ́ọ̀yà mi sọ̀rọ̀. Ó dẹ̀ ti arrange bungalow kan pẹ̀lú káà kékeré kan fún wọn. Eléyìí tí wọ́n ń sá fún mi yìí, mo sì bá wà palẹ̀ wọn mọ́jọ́ Sunday láti gbé wọn lọ síbi gbogbo nǹkan tá a ṣètò fún wọn.